Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ bọ́ sórí ibùsùn mi. Ẹ jẹ́ kí n wá ṣó ọlọ́wọ́ gbọgbọrọ kan ká fi step down, ṣó Sọjí kan ká fi ṣe kíni, ká fi step down ká tó máa lọ. Mo ń bọ̀, ẹ má bínú. Ò ní ìdí kókó jẹgba díẹ̀. Mo ń bọ̀, ẹ má bínú. Mo ń bọ̀. Olórí burúkú ni. Mo ń bọ̀, mo fẹ́ wo káwo tó ṣe kíni. Ah, ó dẹ̀rù wípé wàá gbádùn. Àwọn kò ní dá fún ẹ. Mo ń bọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé náà.
Mo ṣàrà fóònù fún yín, mo dẹ̀ mo promise yín fún mo dẹ̀ ra fóònù fún yín, àbí mo kúrò ní daddy?
Ah, ẹ má ẹ̀ka lọ fún títí bàbá. No, mi ń ṣe tèmi bẹ́ẹ̀ yẹn. Ẹ má sì jẹ́ ká ẹ má sì jẹ́ ká lọ fún. Mo ń bọ̀. A gbọ́dọ̀ bẹ́ẹ̀ dì pé lálẹ́ yìí òun ní ṣe oríire olórí burúkú. Mo ń bọ̀. A rí ọ, kò ní dá fún ẹ.
When Shinkolomo was talking about Genesis, I was there.
Mo ń bọ̀.
I was there. Àwọn kan ní pé ẹ Sọjí ti gbowó.
Ẹ máa bínú.
It's up to you. You can say whatever you like. But èmi o, I told Genesis myself. Mo sọ fún Genesis fúnra pé if you do anything wrong, if I have proof for you. Ká tó torí ọ̀rọ̀ ọmọ ilé tí ń jẹ ká tó nu Tòkunbọ̀ lọ́rọ̀ lálẹ́ yìí. Mo rí lórí burúkú lálẹ́ yìí lọ sórí, ṣé kò bú mi ṣá, ṣé kò bú mi lẹ́nu ìjẹta yẹn tá ti lọ yẹn. I'm gonna buy the next agbada for my son. Ah, baba, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú náwó. Thank you in advance, baba. Ṣé ọ̀rọ̀ tá a sọ sí Tòkunbọ̀, ṣé kò bú mi ṣá? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá ń wo show ẹ o. Ṣé Tòkunbọ̀ ò bú mi? Tọ́rọ́ ní wọ́n ní ó dà kórè ẹ̀ ti straight. Ó ti yíwọ́ yẹn, ó ti yí lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ jọ̀ọ́, ṣé Tòkunbọ̀ ò bú mi? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wo show ẹ̀ tó bá.
Bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti jẹgba á fẹ́ gbé lọ síbòmí. Ohun tó jẹ́ kó gbé lọ sọ́dọ̀ Àmọ̀rí nìyẹn. Kíní yẹn bó ṣe wà nínú kíní wọn nìyẹn, àdámọ́ wọn ni Sọjí.
Dárúkọ mi, jẹ́ kí n mọ̀ kí n lè fún lọ́rọ̀ jẹ́ mi báyìí dáadáa. Now, tẹ́ ẹ bá wo fọ́tò tí wọ́n ń gbé káàkiri tí òun àti ọkọ ẹ̀ tó fẹ́ nígbà tó wà ní UK níbí báyìí, kó tó di pé gbàdé ó pàdé Gaddafi ni mo sọ o, before this useless go for nothing Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́, ọmọ Abọ́dẹrìn yẹn, kó tó di pé pàdé bàbá Gaddafi, orúkọ arákùnrin yẹn Wálé lórúkọ ẹ̀ ń jẹ́. Wálé máa tẹ́ nínú picture yẹn.
Ẹ fún answer.
Wálé ló ń jẹ́. Wọ́n jọ òun àti Tòkunbọ̀ náà jọ ń gbé kí ni wọ́n porúkọ ẹ̀?
Ṣó yìí mo ṣe wàhálà kí n tó rí o.
Níbí báyìí, Romford máa yẹn ni wọ́n deport sí Nàìjíríà. Máa tẹ́ rí nínú picture yẹn, kì í ṣe bàbá Tina nìyẹn o. Ẹ má ṣe mistake o, no.
Mi ò bá wọn ní picture yẹn lọ́wọ́. I don't think I, no, mi gbé picture yẹn. Picture Arọkẹ́ṣì nìkan ni mo.
Ẹ ṣí aṣọ yìí o, ẹ ṣí aṣọ yìí o, ẹ ṣí aṣọ yìí.
Ẹ̀yin Facebook ẹ̀ dá o. Ah, no, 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 ẹ̀ dá o, ẹ̀ dá o. Fọ́tò ẹ̀kọ́ nìyí, fọ́tò ẹ̀kọ́ nìyí. Ṣé fọ́tò ẹ̀ ní ṣá? Fọ́tò ẹ̀kọ́ nìyí. No, fọ́tò ẹ̀kọ́ lélẹ́yìí, fọ́tò ẹ̀kọ́ nìyí. Bọ́ ẹ burú lórí Facebook ṣá. So anyway, so I'm talking about Arọkẹ́ṣì mo sọ, máa bọ́ sórí yẹn náà later. So kì í ṣe bàbá Tina, bàbá Wálé, kì í ṣe bàbá, kì í ṣe Ògúnbàwò ní fọ́tò ẹ̀ tẹ́ rí yẹn o. Ó ti yẹ yín sìn. Mo fẹ́ kẹ́nìkan send fọ́tò yẹn sí mi. Ẹ jọ̀ọ́, if someone can send that picture to me.
Ó ń dókò kiri bí ajá ni.
tí Fọ́tò tí wọ́n ń gbé káàkiri ń sìn yẹn tí ó ti wọ white àti máa yẹn tó dé kínní, tó gbé kínní láwà ní àwọn mùsùlùmí sórí yẹn bí yẹn lórí burúkú tó kún bọ́ yẹn.
Àgbàlagbà.
Bàbá Wálé kọ́ nìyẹn o, bàbá Tina kọ́ nìyẹn o. Ẹ jẹ́ kí n wá picture yẹn lọ if I can find it. Ta ló post picture yẹn náà? Fẹ́ wá picture yẹn, má bẹ̀rẹ̀. I need to check that picture up. Kì í ṣe bàbá Wálé ní fọ́tò yẹn. Mo wá fọ́tò yẹn ni o. Ẹni bá ní kó wá ń send ẹ o, ìwà lórí dvd àbí? Ẹ má bínú o. Kì í ṣe Nàìjíríà ni wọ́n ti ya fọ́tò yìí, London ni wọ́n ti yà. In fact, to be precise, kí ni wọ́n ti ya fọ́tò yìí? Ilé ibi tóun àti máa yẹn ń gbé ní Romford, ilé tóun àti bọ̀bọ́ yìí, Mr. Wálé lórúkọ ẹ̀, Wálé lórúkọ máa yìí, Wálé lórúkọ wọn. Ilé tí wọ́n àti olójú jọ ń gbé ní Romford ni wọ́n ti ya fọ́tò yìí. Gbogbo time òun àti olórí burúkú yìí, wọn ò níwèé lọ́wọ́. The man was deported back to Nigeria.
Ṣé ń gbọ́ o?
Mr. Wale, he was deported back to Nigeria.
Ṣé ń gbọ́?
Tí máa rántí ibi tí mo kọ́ kí ní fídíò sílẹ̀ sígbà kan náà. Yeah, Mr. Wale was deported back to Nigeria. Ó ti yé yín. So kì í ṣe bàbá Tina nìyẹn o. Ẹ má ṣe mistake ẹ. Bàbá Tina kọ́ nìyẹn. Tòkunbọ̀ ṣì young nígbà tó bí Tina àti ilé kan tí ó sá lọ, tó ya wèrè ní Ìbàdàn, tó ń gbé lọ sí church bàbá Ọ̀nàlà, CCC Ọ̀nàlà Parish.
Ṣé ń gbọ́?
Ṣe so ẹ má ṣe mistake, torí náà máa dùn pé bàbá kinní kan náà kò sí anybody tó ní nọ́mbà tó ní fọ́tò bàbá Tina lọ́wọ́ àbàbà Lẹ́kan. Bàbá kan náà ló bí Lẹ́kan àti Tina, tó ti yín sìn. Bàbá kan náà ló bí Lẹ́kan àti Tina, but this is not Lẹ́kan or Tina's dad. Okay, please get it straight, because mo rí báwọn kan ṣe mistake tí wọ́n sọ pé, ah, bàbá Tina nìyẹn, Ògúnbàwò nìyẹn. Òun kọ́, òun kọ́. Olórí burúkú ẹ̀hún ẹ tó bí Tina, ordinary common taxi driver ní nìbàdàn. Ó sì ń sìn, common taxi driver ní bàbá Tina, bàbá Lẹ́kan, Lẹ́kan tó ya wèrè nìbàdàn. Kò tiẹ̀ kò wọnú plane rí, kò dé bóyá kò dé airport gan rí. Ó sì ń sìn, kò dé airport rí, kò dé airport rí. So gbogbo time yìí tí wọ́n jókòó tó ń ṣe orí burúkú ìgbà yìí tó wà tí wèrè yọ ṣe kíní yìí, wọ́n ti ó ti fi bàbá Wálé, bàbá sọ bàbá Lẹ́kan, ó ti fi sílẹ̀ ní Nàìjíríà gbà yẹn. But this man, they live together in Romford 100%. Ẹbí lè rí kó jáde kó ṣàlàyé fún wa. She will never come out and tell us. Ó sì yín sí. But I know this 100% for sure, because tẹ́ bá wo nǹkan tẹ́ bá fi mọ̀ Wípé this picture was taken in London here is this. Mo fẹ́ fi hàn inú kíní picture yẹn ni o. Ń bọ̀. Tó máa jẹ́ pé Nàìjíríà ni wọ́n ti ya fọ́tò yìí ni. There is something here. Abọ́ yìí, ẹ jẹ́ kí n fi hàn yín. Now, ò dúró báyìí náà. No. Now, tẹ́ bá wo inú abọ́ yẹn, ẹ wo inú abọ́ yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ wo ohun tó wà lórí tébù yìí dáadáa. Ẹ jẹ́ kí n mú níta fi máa ṣe kìnínní nì. Now, ẹ wo ibi báyìí, ẹ wo bí dáadáa báyìí. Ó ti tóbi jù. I don't know if I still have it or not. Ayé láwọn ọdún tá à ń sọ yẹn, ọdún yẹn làwọn jeans lórí. Bàbá Tina kọ́ lélẹ̀. This is Mr. Wale. This man's name is called Mr. Ó ti yẹ yín sìn, Mr. Wale. Tó bá di before the end of this week, agbára Ọlọ́run, I will get more proper information about this man. I guarantee you that I will get proper more information about this man. But like I said to you, ẹ máa ti rí ẹ̀rí abọ́ yẹn, òun mo gbé jáde. This is the same abọ́, òun náà nìyí. You can buy them in Tesco. You can buy this in Tesco. Òun náà gbé sílẹ̀ ń bẹ̀ yẹn tó fi ń gba tó kó bisikíìtì sínú ẹ̀. Ó ti yẹn sìn. Àwọn bisikíìtì pa bólàbólà ni wọ́n kó sínú ẹ̀ yẹn. Gbàǹpa bólàbólà. Ẹ rí i pé ibi kan báyìí náà, abọ́ kan wà bí tí wọ́n gbé bóyá bí wọ́n kó bí orógbó nǹkan kan sínú ẹ̀. Ìyẹn ìyá àwọn ewúrẹ́, ó fọkọ kìíní, ó lulẹ̀. Ọkọ kejì, òun náà rí tó ń ṣe wọ́nàwọ́nà lórí Facebook yẹn. Láti gbà yẹn, kò ríyàn kankan. Kàkà kó rówó èèyàn ó tó gbèsè ayé ara ẹ̀ ṣe, á dẹ̀ máa lóun ta ewé "Come back to me", ewé "Take it back", ewé "It is mine", ewé "I want to have it now" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò lè rí kankan náà àwọn ewé yẹn kó náà kó tiẹ̀ múnú ẹ̀ pé bóyá Ọlọ́run tó tiẹ̀ jẹ́ kí Gàdáfì tó ó dá àrọ́wọ́tò ẹ̀rọ ọkọ̀ ẹ̀ tó wà yẹn, ọ̀rọ̀ ọkọ̀ ẹ̀ ò sí ibi tó jìnnà o. Ìyẹn ex ẹ̀ nìyẹn o. Àrọ́wọ́.
Show tí mò ń play yìí, tí n bá sọ ẹni tí ọ̀dọ̀ ẹni tí mo ti lọ rí show yìí tí mò ń play ní YouTube, ẹni tó sáré kọ́kọ́ jáde, tó sáré lọ ṣe ìyẹn ẹ̀ lébọ̀ ẹ̀pàgbóyìmíká, ọ̀dọ̀ ẹ̀ mo ti rí o, tó gé show yìí fún ìyá wọn o. Ẹ máa gbọ́.
Tó ní ex ẹ̀ yẹn wà tó jẹ́ pé tó bá lu àwọn ewé yẹn, ó wà easy àfún tó bá rìn káàkiri high street, kó rí bàbá yẹn kó ṣẹ́jú sí i, kí ewé yẹn ṣiṣẹ́ lára ẹ̀. Kò má rí ewé yẹn lò fúnra ẹ̀. Ẹ̀sìn yẹn lé ní. Ó tún bímọ, ọmọ àkọ́bí ẹ̀, àkọjá ewé ẹ̀ tó bí, obìnrin Tina Ògúnbàwò. Ó fẹ́ ọkọ kìíní, ọkọ yẹn mọ̀ lulẹ̀. Ebi làwọn àtọkọ tọkọ yẹn kú mọ́ lórí. Ẹ béèrè pé gba àwọn ọmọ mẹ́ta, ọmọ méjì arábìnrin yẹn fi sílẹ̀ fún, arákùnrin yẹn fi sílẹ̀.
Ẹ kú ètò.
Ìyẹn Thomas. Ẹ béèrè pé ọmọ ọdún mélòó làwọn yẹn wà tí bọ̀bọ̀ yẹn tó ṣe kíni, kò kúkú lásán o. Ẹ sà, bọ̀bọ̀ yẹn pokùnso ni. Ìyẹn ọmọ tí olójú dúdú tó bí, àkọ́bí ìgbésí ayé ẹ̀ tó gbé wá láti Nàìjíríà, torúkọ jẹ́ Tina Ògúnbàwò. Ọkọ ẹ̀ ó pa okùn so, ó para ẹ̀. Ó fi okùn, ó fi wé ara lọ́rùn, ó para ẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ẹ bà wọ́n pé kí ló lè fà á kí èèyàn kó gbé okùn kó fi para ẹ̀?
Ẹ tó ló bá.
Kí ni nǹkan tẹ́ni yẹn lè ṣe tó jẹ́ pé ó jẹ́ nǹkan ríra fún pé ah, kò yẹ kó ń gbélé ayé mọ́ àti kó ń para wọn?
Ó bá nu ẹ̀sùn ni, ó bá nu ẹ̀sùn.
Kí lẹ rò kó ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé nǹkan yẹn ṣẹlẹ̀ nígbèsí ayé ọmọ olójú dúdú, ìyẹn ìyá àwọn ewúrẹ́, tí ò lè rí solution kankan sí sí?
Ó bá nu ẹ̀sùn ni, ó bá nu ẹ̀sùn.
Ẹ̀ǹjẹ́ Kàmọ́rù ẹ̀ ò rí pé ah, ọkọ ọmọ wọn fẹ́ parí lánàá, òun gbọ́dọ̀ gbígbèsè. Ọkọ yẹn kú tán. Láti ìgbà tọkọ yẹn ti kú náà, ó ń ta ewé "Come back to me" o, ó ń ta ewé "Give me husband" o, ó ń ta ewé oríṣiríṣi pé ẹ̀yin tẹ̀ ń wọ́kọ, Ẹ̀jẹ̀ ń rà lọ́wọ́ ẹ̀. Ẹ jọ ìjẹ́ tí ẹ bá.
Aisha Sulaiman, welcome. Mo báǹkì mo kí yín.
Láti rọ́kọ̀ fẹ́. Lẹ́yìn ìgbà tí bàbá àwọn ọmọ méjì tó gbé sílẹ̀, táwọn pé bàbá ọmọ yẹn tó pokùnso, tẹ bá lọ wo issue family yẹn, kò sẹ́ni kankan tó ní mental illness kankan nínú gbèsè nínú family àwọn Thomas. Bàbá Jessica. Ẹ rí i pé ikú tí bọ̀bọ̀ yẹn kú, àtọwọ́ olójú dúdú ló ti ṣẹlẹ̀ wá. Obìnrin burúkú olójú dúdú yìí, ìyá àwọn ewúrẹ́ yìí, òun ló pa ọkọ ọmọ ẹ̀. Ó fìtìnà tiẹ̀, ó pa ní because òun ò lọ́kọ. Ó máa ń sọ fún ẹ, ó ní ká tó bá rìnrìn àjò, ẹ jẹ́ ká wo ẹni tá a máa bá lọ, torí apani wà nílé, apani wà lóde o. Torí ọ̀pọ̀lọpọ̀ yín bá mi, ẹ máa gbàdúrà, ẹ máa rawọ́ sọ́lọ́run. Ó ti yẹ kọ́lọ́run ti gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ yín. Ó yẹ kọ́lọ́run ti mú ọ̀pọ̀lọpọ̀ yín débi ìlérí àtìmúṣẹ. Ó yẹ kọ́pọ̀lọpọ̀ yín kẹ́ ẹ ti gbáre yín látọjọ́ yìí. Ṣùgbọ́n àwọn tẹ́ ń wò, àwọn tẹ́ ń lọ ń tẹ̀lé, àwọn tẹ́ ń pè ní mọ́mì lórí Facebook ń bí, ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ yín. Irú ogun yẹn sìn, àdúrà ò lè ká o. Irú ogun yẹn sìn, kò sí iṣẹ́ tó lè ṣe fún ẹ, kò lè kárú ogun yẹn.
Ah, bẹ́ẹ̀ ni, Aisha Sulaiman.
Àpótí ìbànújẹ́ ló gbé tí ara ẹ. Ìwé ló mọ̀ tẹ tábìlì orí burúkú síwájú ara ẹ tó ń fọwọ́ kó jẹ, tó ń fọwọ́ tẹ̀. Ogun yẹn, pásítọ̀ ò lè rí, wòlíì kankan ò lè rí. Ṣẹ́ńdé.
Andy, Andy.
Ọkọ yẹn tó wá kú nìyẹn, ọmọ yẹn tó wá là kàkà bí ó ń gbàdúrà díẹ̀díẹ̀ ni o, bí ó ń ṣàánú ẹ̀ ni o, kò fẹ́ kó di o kó fọ̀dà, ó tún pèsè ọkọ míì fún. Ẹ béèrè lọ́wọ́ olójú ìyá àwọn ewúrẹ́ pé ọdún mélòó, oṣù mélòó ni bọ̀bọ́ yẹn lò pẹ̀lú ọmọ ẹ̀ nígbà tó fẹ́ ìyẹn bàbá ọmọ tó bí láàṣọ, ọmọkùnrin kan tó bí títí nàbí ògùn máa wò. Ìyẹn ọmọ yẹn jẹ́ Jésù kí ló Jésù ló jẹ́ àbí ọmọ yẹn jẹ́ ní ọmọ kékeré yẹn ó náà ti di big boy náà tó dúdú báyìí. Bàbá ò sọmọ Nàìjíríà o, bóyá Ghana, bóyá Gambia bí nǹkan ní bàbá ọmọ yẹn ti wá. Ààrí ipa kankan tẹ́ ẹ bá mọ̀ bàtà ọmọ yẹn tí ọmọdé yìí tó ti ń fàyà rọ ọmọ mẹ́ta lọ́wọ́. Bí a ṣe gbọ́ ìtàn yẹn, inú oyún ni ara ọmọ yẹn wà, ìyẹn Tina Ògúnbàwò, ọmọ bíbí inú olódúdú, ọmọ bíbí inú ìyá ewúrẹ́. Inú oyún ló wà tí bọ̀bọ́ yẹn ti fi rí gi. Kí ló fà á? Kí ló rí? Tó o bá ti gbàjẹ́ sínú ilé tó jẹ́ pé wọ́n máa ranjú ni, problem ńlá ni o. Olójú dúdú náà ló lé bọ̀bọ́ yẹn lọ, ṣùgbọ́n kò rí yẹn pàjẹ́, orí yẹn ò gbàbọ̀dẹ̀. Ó dẹ̀ tún wò pé tó máa tó pa eléyìí, ayé asọ̀n lẹ́nu. In fact, àwọn ará Dublin wọn á ti lẹ òkú pa bọ̀bọ́ yẹn rìn lọ dí ọ̀la yìí. Bọ̀bọ́ yẹn ò ní ipa kankan tó ń kó nígbèsí ayé ọmọ yẹn láti baby. Ọmọ yẹn ò rí bàbá ẹ̀ rí. Ẹni mo sọ bẹ́ẹ̀, ẹ kọ́ lóko mi sábẹ́.
Ẹ ń gbọ́ o.
Jẹ́jẹ́ ò rí bàbá tó bí lọ́mọ, kò rí rí bó ṣe wà yẹn. Tó bá rí fọ́tò ẹ̀ gan, kò dá mọ̀ pé bàbá òun ni. Jọ, ṣé wọ́n èèyàn bẹ́ẹ̀ ló ń tẹ̀lé? Kì í pe ní lárugún, kì í pe ní lárugún, ẹni tí ò raṣọ fún ni kì í pe ní lárugún. Ṣé irú èèyàn tó jẹ́ pé kò lè raṣọ sílẹ̀ lọ́rùn ló fẹ́ lọ máa tọrọ ọ̀pá kan aṣọ lọ́wọ́ ẹ̀? Ṣé irú ẹ tí ò lè wọ bàtà sẹ́sẹ̀ ara ẹ̀ ló sọ pé kó jẹ́ òkú yẹni slippers?
Ẹ ń gbọ́.
Ṣé ẹ tí ò lè jẹun sínú ara ẹ̀
Ẹ ṣe aṣọ yìí o.
ló ń bẹ̀ kó jọ kó fẹ́ ń gààrí?
Ó ti gbàgbé ni o.
Abẹ́ tí ò lè gbé tó jẹ́ pé ó ń wọ̀ sùn káàkiri ni ló ní kó jọ kó fún ẹ níṣẹ́ jẹ́ kó sùn sí. Mi mọ̀ bóyá ń dé o.
Ah, orí ẹ̀ la wà.
Àwọn ìdí tí mo fi máa ń wá lóru lélẹ́yìí so that àwọn ọ̀rọ̀ ìyá lè máa kó sí lọ́pọlọ ẹ lè á lè jẹ́ pé nǹkan tẹ́ máa lọ gbé sùn nìyẹn.
Ohun táwa náà ń ṣe lọ́wọ́ yìí nìyẹn.
Wàá lè ronú sí ìgbésí ayé ẹ̀ dáadáa pé ibo ló ti fẹsẹ̀ kọ́, ta ló ṣẹ̀ wo wọn ṣe é o.
Wàláì tàláì, ọ̀tá ò lọ́ta kankan. Ọ̀tá tó ní, ìwọ ló fúnra ẹ ló lọ fẹsẹ̀ ara ẹ rìn bá. Ìyẹn olójú dúdú, ìyá àwọn ewúrẹ́. Ó wá ṣe bẹ́ẹ̀, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ẹ̀ yìí, ọdún mélòó ló fi gbé pẹ̀lú ọkọ papọ̀? Ọmọ yẹn ò lè rántí mọ́, kò lè rántí nǹkan tó ń pè lọ́kùnrin. Ibi àyàn gbé pẹ̀lú ọkùnrin, kò lè rántí mọ́ bó ṣe wà yẹn. Ṣe ọgbọ́n ti ìran kejì bẹ́ẹ̀? Ìran kìíní, ìran kìíní gangan, ẹ tó jẹ́ yáyé ìyá ẹ̀ yẹn, ìyá olórí burúkú olórí dúdú yẹn, ìyá ẹ̀ náà ò rí ọkọ gbé. Ìyá ẹ̀ náà ò rí ọkọ kí wọ́n fẹ́ lé agbódẹ́rìn. Side chick lásán ni bàbá yẹn kan sì rìn ni ló ṣe lọ fokó lọ kàn, ló ṣe lọ fún lórí burúkú lóyún. Ó ní wọn ṣe tẹ́wọ́ gbà nínú family yẹn. Ẹ lọ bí Mọ́gàjí léèrè, á sọ ìtàn yẹn fún yín dáadáa. Ẹ lọ bí Mọ́gàjí ilé agbọ́dẹ léèrè, ẹ bí léèrè pé ìyá wọn mọ́ Tòkunbọ̀ lé o, kò sẹ́ni tó sọ ní Tòkunbọ̀, fúnra ara ẹ̀ ló sọ ní Tòkunbọ̀. Ẹ lọ ẹ dárúkọ ìyá ẹ̀ fún Mọ́gàjí pé ó mọ̀ bímọ kan fẹ́ gbọ́n yín, báwo ló ṣe jẹ́? Wọ́n ṣàlàyé fún yín pé ìyá ẹ̀ ò gbénu lé yẹn rí. Ó fẹ́ràn ara ẹ̀ sọ, ìyá ẹ̀ kò gbé ní bàbá ẹ̀ rí. Ìyẹn Tòkunbọ̀ yìí, ìyẹn olórí burúkú lójú dúdú yìí, ìyá àwọn ewúrẹ́, ìyá tó bí lọ́mọ kò gbé nílé bàbá ẹ̀ rí. Náà yẹ́n pé ìran kìíní olùlẹ̀, ìran kejì olùlẹ̀. Wọ́n lè pa òwe, wọ́n ní ìran mẹ́ta ò kì í tòṣì, òṣì nìkan kọ́ o. Wọ́n ní ìran mẹ́ta ò kì í dálémosú, ìran mẹ́ta ò kì í kọ́kọ́, ìran mẹ́ta ò kì í torí tòṣì. Ẹ jọ, ṣé ìran Tòkunbọ̀ ní pé mẹ́ta báyìí? Ìyá yìí, ìyá ẹ̀ ó jẹ̀bẹ̀ kú ni. Òun náà tó tún jọmọ náà kò rọ́kọ kankan tó tọ́jú ẹ̀. Ọmọ tó tún bí lóbìnrin, ọmọ yẹn náà ò rọ́kọ, kò jèrè ọkọ. Mo máa ń kọrin kan fún bí mo ní orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́ o, ìyá olódúdú, olódúdú, ìyá àwọn ewúrẹ́, orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́. Ọmọ yáyì, ọmọ James, orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́ o, orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́. Ó kù dẹ̀dẹ̀ kọ́kọ́ ó rà ó gbọ́kọ́ létí. Ó kù dẹ̀dẹ̀ kọ́kọ́ ọmọ rẹ kó ṣe tó dáa, ó mọ̀ pa ọkọ ọmọ rẹ sínú, ó jẹ́ kó pokùnso láyé. Orí rẹ kì í jẹ́ wọn mọ́. Ẹ o, ó di mẹ́ta. Jọ̀ọ́, sóró èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ, di òní olónìí, ǹjẹ́ ẹ gbọ́ ibi tí olójú dúdú ti ń celebrate wípé òun ń gbádùn oúnjẹ wọn mọ́? Kò sí. À ń dè àwọn àdìdí. Ẹ fún wa ní star lórí page, ẹ fún wa ní star lórí show yìí, ẹ fún wa ní star lórí ẹ. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àdìdí travel lọ sí Australia ẹ̀ tá a fi lọ wá show yìí ni.
Àti sílẹ̀ ṣẹ̀dá tó sílẹ̀ yìí pẹ̀lú ìtàn ìgbésí ayé ẹ̀ta sọ wẹ́rẹ́ láàrin ìṣẹ́jú 5 sí 6 yìí. Jọ, ṣé ní ẹ̀bẹ̀ yẹn ló yẹ kó lọ bá fún advice? Jọ, irú advice ló yẹ bẹ́ẹ̀ yẹn fẹ́ fún ẹ? Ó dẹ̀ ti sọ láìmọye ìgbà ń bí. Ó ní ṣé òun tóun ò lọ́kọ lòun fẹ́ fún ẹ lọ́kọ ni? Ntẹ́yìn ò ní, o ò lè béèrè lọ́wọ́ ẹ̀, kò lè yá ẹ. Kò mọ iye ọkùnrin kankan bó ṣe wà ló ti wulẹ̀ ọmọ yẹn. Wá sọ fún mi, wá sọ iye ilé tí ó ti dàrú tó bá ti gbọ́ ó lọ́kọ báyìí nínú ẹgbẹ́ òfò tó dá sí nínú ọ̀dà àwọn ọmọ ewúrẹ́ yẹn. Gbogbo ọ̀nà ló máa gbà láti jẹ́ kí ọkọ ẹ̀ kó fi é lẹ̀. Gbogbo ọ̀nà ló máa gbà láti jẹ́ kí ìyàwó ẹ̀ kó kẹrù kúrò lé.
Ṣé ń gbọ́ o?
Ẹ̀wọ̀n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí báyìí. Nígbà tí Madam Fúnmi Beauty World tó mọ́kọ ẹ̀ wá sórí Facebook mi tó ní àbọ̀fẹ́ndó eléyìí òkè ní Sasọjí o, kí ló ṣe fún? Àtìgbà tí màá yẹn kó èrò jáde kúrò lé ní Sasọjí, ta ló fà á? Ìyá àwọn ewúrẹ́ ni, kò sẹ́lòmíì o. Ìyá àwọn ewúrẹ́ òní kò kì í síbi kan tó bá ti dáa.
Ọmọ mi Tuntun tuntun.
Mọ́ fọ̀rọ̀ gbèsè ayé ẹ lọ, mọ́ gbèsòrò ayé ẹ lọ bá a. Solution kan kò sí lọ́wọ́ ẹ̀ fẹ́ anybody lẹ́yìn kó bá yí àwọn èèyàn jẹ́, kó da ọ̀nà àwọn èèyàn rú, kó Parọ́ máa ń èèyàn. Ẹ wá ògbésí ayé ọmọ yẹn, tẹ bá rọ ọmọ yẹn sìn, inú ọmọ yẹn ò fìgbà kan dùn rí. Ẹ wá wo iye ọkùnrin tó ti gorí ẹ̀ lórí Facebook ń bì. Tó bá ti sọ wá ní àwọn ṣe wúkọ̀ o, ìyá àwọn ẹ̀wọ̀n ewúrẹ́ nìyẹn, aláwọn ṣe wúkọ̀ o, irọ́ ló ń pa o, ó ń wọkọ̀ fún ọmọ ẹ̀ ìyẹn Tina Ògúnbàwò ni. Nínú ẹgbẹ́ bẹ̀ yẹn náà, àmọ́ iye àwọn ọkùnrin tí wọ́n ti bá ọmọdé yẹn tó ti bá láyọ̀, kì í ṣe pé bí a fi ń bàjẹ́.
Ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ àwọn nǹkan tí èyí tá à ń kà lẹ̀ yìí, àwọn nǹkan tá à ń múlẹ̀ yìí kò ń ṣe pé àìṣe ń sọ. Meanwhile, àwọn èèyàn míì wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wò ó pé ìgbà táyé ẹ̀ bẹ̀rẹ̀ sí bàjẹ́ ni. Ẹ̀ ń gbọ́, kò ń ṣe wípé wọ́n parọ́ mọ́. Kò ń ṣe wípé kí ni wọ́n fi ń pa irọ́ mọ́. Àwọn nǹkan tó ti wà ńlẹ̀ náà ni gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ yìí. Ṣé ká sì fún yín ní míì sí i ká fi yẹn ṣe àjẹrelé? Ṣé ká sì fún yín ní míì sí i ká fi yẹn ṣe àjẹrelé? Ó dàpọ̀ àrí comment yín o, àrí comment yín o. Tá a bá sì wò pé ká fún yín ní míì sí i ká wá kan sí i. Tá a bá ti wá rí comment, ẹ jẹ́ ká máa lọlé. Àwọn èèyàn ti sùn lórí chat yìí yẹn. Olórí burúkú ni olójú dúdú. Ọlábànjí wife, you better wash your back before olójú dúdú. Yes. Ah,